Ẹ̀sùn tí Kánú ń jẹ́jọ́ lórí rẹ̀ kò yẹ, mo rò ó láti kàn sáwọn àgbà agbẹjọ́rò fún àlàyé kó tó pẹ́ jù, adájọ́ ṣàlàyé. Bílé ń jó bí olè ń jà, ẹni ebi ń pa kò ní yéé wí. Ohun tí olórí ẹgbẹ́ tó ń pè fún ìdásílẹ̀ Biafra, IPOB, ìyẹn Nnamdi Kanu ń wí nìyẹn o báyìí pẹ̀lú bó ṣe ní kí ilé-ẹjọ́ yọ̀ǹda òun tàbí kí wọ́n gba onídùúró òun láti kúrò ní àhámọ́. Níbi ìgbẹ́jọ́ Kanu tó wáyé lánàá ọjọ́ Ajé ni olórí IPOB náà ti ní òun kò lẹ́jọ́ kankan láti jẹ́ o lórí ẹ̀sùn ìgbésùnmọ̀mí tí ìjọba fi kan òun. Nnamdi Kanu sọ pé jìbìtì ni ẹ̀sùn náà. Ó ní irọ́ pátá ni gbogbo ohun tí wọ́n kà sílẹ̀ lábẹ́ àwọn ẹ̀wọ̀n tí wọ́n fi kan òun. Olórí IPOB náà fi kún pé ara òun kò tí ì yá o, kí kóòtù wo ìyẹn mọ́ òun lára. Ẹ ó rántí pé Kanu ti ní òun yóò gba ẹjọ́ ara òun rò, tó sì ní kí àwọn agbẹjọ́rò rẹ̀ máa lọlé. Níwájú adájọ́ James Ọmọ́tọ́ṣọ́, Kanu sọ fún kóòtù lánàá òde yìí pé kí wọ́n fi òun sílẹ̀ o, bó sì jẹ́ pé wọ́n ò fi ààyè bẹ́ẹ̀lì sílẹ̀ fún òun ni kò sí òfin kan pàtó lórílẹ̀‐èdè yìí tí ilé-ẹjọ́ lè fìdí ẹ̀sùn tí wọ́n fi kàn òun múlẹ̀. Tí irú rẹ̀ bá wà, kí olúwa mi kà á jáde fún mi. Fún ìdí èyí, kò yẹ kí n máa wí àwíjàre kankan fún ẹ̀sùn tí kò sí lábẹ́ òfin Nàìjíríà kankan, Nnamdi Kanu ló sọ bẹ́ẹ̀. Ó ní òun ti yẹ ìwé ẹ̀sùn òun wò, òun sì rí i pé kò sí ẹ̀sùn kan tó tako òun níbẹ̀. Bí Nnamdi Kanu ṣe fẹ́ máa tẹ̀síwájú nínú ọ̀rọ̀ rẹ̀, adájọ́ James Ọmọ́tọ́ṣọ́ dá a dúró. Ó ní ó yẹ kí òun fi òye yé lórí ìlànà ìgbẹ́jọ́ ń kóòtù. Adájọ́ Ọmọ́tọ́ṣọ́ ṣàlàyé pé nínú ẹjọ́ ìwà ọ̀daràn tí olùpẹ̀jọ́ bá ti síwèé ẹjọ́ tí wọ́n sì ti sọ tiwọn, nǹkan mẹ́ta ló kù fún olùjẹ́jọ́ láti ṣe. Àkọ́kọ́ ni láti kọ̀wé pé kò sí ẹjọ́ láti jẹ́. Bí wọn kò bá gba èyí wọlé, ohun tó kàn ní láti bẹ̀rẹ̀ àlàyé àti àwíjàre. Ó ní nǹkan kẹta ni pé bí olùpẹ̀jọ́ bá ní òun kò lẹ́jọ́ láti jẹ́, ó túmọ̀ sí pé ohun tí olùpẹ̀jọ́ bá sọ ló fẹ́ gbé ara rẹ̀ lẹ́yìn. Ṣùgbọ́n lẹ́yìn àlàyé adájọ́ yìí, Kanu tún yarí pé kò sí ẹ̀sùn kan tó tako òun. Wọ́n tì mí mọ́lé lọ́nà àìtọ́ lórí ẹ̀sùn tí ilé-ẹjọ́ tó ga jù ti sọ pé kò yẹ kó rí bẹ́ẹ̀. Mò ń bẹ olúwa mi kó tú mi sílẹ̀ lónìí tàbí kí wọ́n fún mi ní bẹ́ẹ̀lì nítorí ara mi ò yá. Kanu ló sọ bẹ́ẹ̀ lẹ́yìn àlàyé adájọ́ Ọmọ́tọ́ṣọ́. Ṣùgbọ́n adájọ́ Ọmọ́tọ́ṣọ́ rọ̀ ọ́ láti ṣọ́ra lórí ìpinnu rẹ̀ tó gùn lé. Ó wá pàrọwà sí Kanu láti kàn sí àwọn lọ́ọ̀yà tó ní ìrírí nípa ẹ̀sùn ìwà ọ̀daràn kí wọ́n lè gbà á nímọ̀ràn gidi lórí ohun tó yẹ kó ṣe. Mò ń gba olùjẹ́jọ́ nímọ̀ràn nítorí mo mọ̀ pé ojúṣe mi ni láti ṣe bẹ́ẹ̀ nígbà tí kò ní agbẹjọ́rò kankan mọ́. Mo sì mọ̀ pé Ọlọ́run máa béèrè lọ́wọ́ mi tí mi ò bá ṣàlàyé fún un, adájọ́ Ọmọ́tọ́ṣọ́ ló sọ bẹ́ẹ̀. Agbẹnusọ ìjọba Adégbóyèga Awómọ́lọ̀ sọ fún kóòtù pé ọjọ́ 6 ni olùjẹ́jọ́ ní láti bẹ̀rẹ̀ kó sì parí ẹjọ́ rẹ̀, ó sì ti lọ mẹ́ta nínú rẹ̀. Ó ní nínú ọjọ́ náà ló yẹ kí adájọ́ sún ìgbẹ́jọ́ rẹ̀ sí. Níparí, adájọ́ ní òun fún olùjẹ́jọ́ ní ọjọ́ 7 láti kàn sí àwọn àgbà agbẹjọ́rò tó lóye lórí láti ṣàlàyé ohun tí ẹ̀sùn ìwà ọ̀daràn jẹ́ fún un. Ó sún ìgbẹ́jọ́ sí ọjọ́ 4 sí ọjọ́ 5 àti 6 oṣù kọkànlá ọdún 2025 bóyá olùjẹ́jọ́ yóò tẹ̀lé ẹ̀sùn tó wà nílẹ̀ tàbí yóò bẹ̀rẹ̀ àwíjàre rẹ̀. Ẹ ṣeun tí ẹ̀ ń tẹ̀lé ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fi ìkàlẹ̀ sí ìlú Ìbàdàn, ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ máa bá wa pín ìròyìn yìí ká, ẹ bá wa fi èròǹgbà yín sí abala àríwísí. Abdulkareem Nimat ló ti ń jábọ̀ ìròyìn.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa ìkànnì Jígí Alára. Ìkànnì
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.